Ní ibi táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí ti ń gba ọmọ ẹgbẹ́ tuntun wọlé lọ́wọ́ ti tẹ̀ wọ́n nípìnlẹ̀ Ogun. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 16 oṣù kẹfà ọdún yìí ní ikọ̀ àkànṣe ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Ogun lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn ọmọ ẹgbẹ́ òkùnkùn lágbègbè Ìsàrà Rẹ́mọ nípìnlẹ̀ Ogun. Lásìkò tí wọ́n ń búra fáwọn ọmọ ẹgbẹ́ tuntun kan lọ́wọ́ ọlọ́pàá tẹ àwọn bíi 30 lára wọn nígbà táwọn yòókù sá wọgbé lọ. Àwọn tí ọwọ́ tẹ̀ ní Muiz Ọláwálé, Adéníjì Akínwálé, Ajayi Victor, Damilọlá Olúwaṣẹ́gun, Adéwálé Ọláyẹmí, Aminu Rahman, Olódùdú Adémọlá, Matthew Ìmọ́lẹ̀ayọ̀, Adéǹlé Habeeb, Lẹ́kan Qudus, Ọlámilẹ́kan Àyànlékè, Adégbàsẹ̀ Ezekiel, Ìbùkún Adéníyì, Abiodun Babàtúndé, Ọ̀ṣọ́fọláhàn Michael, Salau Adédèjì, Benjamin Kẹ́hìndé, Magnus Elijah, Olùwàdàmílàrẹ Samson, Oyèbọ̀wálé Ojútọ̀nà, Abiodun Makanjuọlá, Ìdòwú Toheeb, Olamide Sunday, Malik Also, Abdullahi Damilọlá, Israel Ayọ̀míkún, Oyèlédùn Ezekiel, Adélábù Ìmọ́lẹ̀ayọ̀, Ajayi Olúwaṣẹ́gun àti Ọ̀làwùn Faith. Aláròye tuntun gbọ́ pé àwọn kan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ láabi táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà fẹ́ẹ́ ṣe ládùúgbò náà ni wọ́n sáré ké sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Ìsàrà Rẹ́mọ ní ìpínlẹ̀ Ogun, táwọn yẹn sì kàn sí àwọn tí olú iléeṣẹ́ ọlọ́pàá ní Eléwéèràn nílùú Àbẹ́òkúta. Lójú-ẹsẹ̀ ni wọ́n ti débẹ̀ tí wọ́n sì lúgọ dè wọ́n. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í kóra wọn jọ láti ṣèpàdé ẹgbẹ́ wọn àti gbígba ọmọ ẹgbẹ́ òkùnkùn tuntun mi-ín wọlé làwọn ọlọ́pàá náà ya bò wọ́n lójijì. Lọ̀rọ̀ ọ̀hún bá di ẹni orí yọ ó dilé. Kálukú wọn ni wọ́n kán lùgbẹ́, ṣùgbọ́n nítorí tí àwọn ọlọ́pàá náà ti wà nígbáradì sílẹ̀ láti fọwọ́ òfin mú wọn lọ́wọ́ ṣe tẹ àwọn bíi 30 lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Olùṣèyí Babáṣèyí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ́ tosidee, ọjọ́ 18 oṣù kẹfà ọdún yìí pé lóòótọ́ làwọn ti fi ọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn ọmọ ẹgbẹ́ òkùnkùn 30 nílùú Ìsàrà Rẹ́mọ nípìnlẹ̀ Ogun lásìkò tí wọ́n ń ṣèpàdé ẹgbẹ́ wọn lọ́wọ́, àti pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ẹ́ ṣèbúra fáwọn ọmọ ẹgbẹ́ tuntun lọ́wọ́ fi tẹ̀ wọ́n. Lára àwọn ohun tí alūkkóró làwọn rí gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn náà ní mọ́tò ayọ́kẹ́lẹ́ mẹ́rin kan tí wọ́n gbàgbé sílẹ̀ lásìkò tí wọ́n ń lé wọn, ọbẹ̀ aṣọ́rò olójú méjì kan, fìlà, aṣọ, sìgá, kóńdó àti oríṣiríṣiì ọtí líle tí wọ́n ń mú lọ́wọ́ kó tóó di pé ọ̀rọ̀ náà di bó-o-lọ yàgò fún mi. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Ọ̀jájúní, ti gbóṣùbà ńlá fún àwọn ọmọọṣẹ́ rẹ̀ gbogbo tí wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn náà pé wọ́n kú iṣẹ́ gidi tí wọ́n ṣe. Bákan náà ló kìlọ̀ fáwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn nípìnlẹ̀ náà pé kí wọ́n wábi gbà lọ. Ó ní ìpínlẹ̀ Ogun kì í ṣe ibi tí wọ́n lè gbé rárá ni. Ó rọ àwọn aráàlú pé kí wọ́n fọkàn balẹ̀ nítorí ìjọba òun yóò fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn tí wọ́n fẹ́ẹ́ máa dàlú rú nípìnlẹ̀ náà. Ó rọ̀ wọ́n pé kí wọ́n máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá láti kápá àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọ́n jẹ́ ọ̀daràn láàrin ìlú náà.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.